Tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí. Belt ní mo fẹ́ fi ṣe àpèjúwe. Bẹ́ẹ̀ ibi tí mò ń lọ òní buckle belt. But this belt kò kí ń ṣe èyí tó máa ní magnet. Ẹ̀yin náà mọ̀ pé belt kan wà tó máa ní magnet. Maybe you don't know, but àwọn belt míì wà, wọ́n ní magnet. Wọ́n máa ń ní magnet lẹ́nu méjèèjì. Magnet yẹn òun ló máa ń connect ara wọn tí ó máa fi dún pàkà. Yes, magnet ni. Òun náà, magnet yẹn, òun ló ń jẹ́ kó máa last, no kì í jẹ́ kí ibi buckle yẹn tètè bàjẹ́. So àwọn ọ̀jọ̀gbọ́n kan wọ́n wá ní fear pé yes, in fact, àwọn teaching kan wà téèyàn kan sọ fún wọn pé magnet yẹn ó lè affect kórópọ̀n, ó lè affect àtọ̀, ó lè affect testosterone, ó lè affect àti ṣe dáadáa ọkùnrin. Ǹjẹ́ lóòótọ́ ni? Òun lèmi wá ní kí n wá ṣe àlàyé díẹ̀ lórí ẹ̀. Although it is your choice, you ní opportunity láti believe what you want to believe. Tí a bá dẹ̀ sọ lẹ́ni tó bá tẹ́ ẹ lọ́rùn, ìwọ náà tẹ̀síwájú ṣe research nípa ẹ̀. So èmi mo béèrè, mo dẹ̀ wádìí sí i lọ́dọ̀ àwọn tó tún mọ̀ lórí field magnet yìí ju àwa lọ. Ìwádìí jẹ́ kémi mọ̀ pé kò sí ní tó jọ, kò sí ní tó jọ, kò sí ní tó jọ, nítorí pé kí ni? Already òun wọ protective kó tó wọ belt yìí. Ṣé bóun wọ aṣọ? Àwọn míì wọ́n máa kọ́kọ́ wọ pant. Lẹ́yìn ìgbà tó bá wọ pant, wọ́n á wọ boxer. Lẹ́yìn ìgbà tó bá wọ boxer, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá wọ trouser. Trouser yẹn ló máa wá gbé belt. So báwo ló ṣe fẹ́ affect nǹkan ọmọkùnrin ẹ̀? Unless tó bá jẹ́ pé magnet wà nínú ẹ̀. Tí magnet bá dẹ̀ wà nínú ẹ̀, kò ní jẹ́ magnet kan, ó máa jẹ́ magnet méjì àbí more. Tí magnet bá wà ní internal system ẹ, ó máa kò ní jẹ́ ẹyọ kan, kò ní jẹ́ ẹyọ kan, ó máa jẹ́ púpọ̀. Àwọn tí magnet tún lè affect ni àwọn tó máa ń ní device nínú wọn, tó jẹ́ pé engine kan wà nínú wọn bí irin. Irin ló lè connect mọ́ magnet. So tó bá wà níbẹ̀ bẹ́ẹ̀ yẹn, yes, ó ní oore ọ̀fẹ́ láti máa ṣe damage sínú system ẹ̀. Tí mistakenly téèyàn bá swallow magnet kékeré, kò sí problem tó máa ṣẹlẹ̀ according to bá ṣe wà. Bẹ́ẹ̀ tó bá ti di pé ó tún swallow ohun tó méjì, tó wá lọ yí papọ̀ mọ́ ẹran inú, tó yí papọ̀ mọ́ tissue nínú, ó lè cause ẹ ní a lot of jàmbá. So kò sí irú nídìí eléyìí pé nítorí pé wọ́n ń gbé belt tó ní magnet, wọ́n ń gbé lórí waist, wọ́n fi de ṣòkòtò wọn, ó máa wá affect nǹkan ọmọkùnrin wọn. Kò sí n tó jọ ọ́. Bémi ṣe wádìí, kò sí nǹkan tó jọ ọ́. From research, pẹ̀lú gbogbo àwọn research tí wọ́n ṣe pẹ̀lú even pẹ̀lú rat, kò sí nǹkan tó jọ ọ́. But tó bá wá rí i pé kò tẹ́ ẹ lọ́rùn, ìwọ náà o lè tún lọ wádìí sí i. But there is one thing tí máa ń sọ: ọkàn wa nìgbàgbọ́ wa. Tí ìwọ bá ti mọ̀ pé belt tó ń wọ̀ yìí, oní magnet yìí, òun ló jẹ́ kí àtọ̀ rẹ ṣe dáadáa, òun ló jẹ́ kó mọ́ dàtà àtọ̀ omi, òun ló jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ le dáadáa, tí ìwọ nígbàgbọ́ bẹ́ẹ̀, mọ́ bá wọn wọ̀ mọ́ o. Ó ti di pé ó ti ń affect ẹ nìyẹn. Ìgbàgbọ́ wa sẹ́ òun ni ìgbàgbọ́ wa, òun náà ni nǹkan tó ń affect wa jù. Yes. So tí ìwọ bá ti nígbàgbọ́ pé ó ń affect ẹ, mọ́ bá wọn wọ̀. But ordinarily, I need to say it and say it the way it is. Kò sí nǹkan tó jọ ọ́. Kò sí nǹkan tó jọ. Nítorí ẹ̀ ló jẹ́ kí Ọlọ́run place nǹkan ọkùnrin àti nǹkan obìnrin síbi tó place ẹ̀ sí yẹn fún protection. Nǹkan tó máa bá ó máa jẹ́ nǹkan tó jẹ́ pé àti inner ló ti máa bá. Nǹkan tó tún lè affect nǹkan ọmọkùnrin, òun náà ni ooru. Tí ooru bá mú ẹ jù, mo sọ̀rọ̀ pé àwọn kan wọ pant, àwọn kan wọ boxer. Èmi ò encourage yín láti máa wọ̀ bẹ́ẹ̀ o. Tí ìwọ bá ń wọ̀ bẹ́ẹ̀, tóru bá mú ẹ jù, àtọ̀ rẹ ò lè dá, àtọ̀ rẹ máa máa ṣàn ni. Ó máa affect movement àtọ̀ rẹ. Bákan náà, tó bá ti lọ ń de pant mọ́ nǹkan ọmọkùnrin ẹ jù, ó máa máa súnkì, ó máa máa shrink. So ẹ need láti máa jẹ́ kó gbatẹ́gùn, ẹ need láti máa jẹ́ kó mumi. Fún èmi ní tèmi o, magnet orí buckle belt kò affect testosterone, kò affect àtọ̀, kò dẹ̀ affect bí nǹkan ọmọkùnrin ẹ ṣe ń ṣiṣẹ́. Ó lè jẹ́ pé nǹkan míì ló ń ṣe ẹ́, or kó jẹ́ pé ìgbàgbọ́ rẹ ni. Má lò mọ́, lo ordinary belt. This is ordinary belt. This is ordinary belt. O lè lo ordinary belt, má lo ní magnet tí wọ́n bá feel otherwise. Yes, that is that, ẹ̀yin tèmi. Lórí apps, Lórí kidney stone, lórí kidney stone, a ti rí tremendous success lórí ewé ẹ̀yìn olóbe. Ewé ẹ̀yìn olóbe, kí ni wàá fi ṣe? Ewé ẹ̀yìn olóbe wà ní tútù, ṣànù dáadáa, sá sí room temperature, fi ṣe powder, torí mo discover pé a ní láti máa explain dáadáa. Àwọn míì ò kí ń understand. Èmi rò pé mature people là ń bá dè ní, sorry. So a máa explain dáadáa so that kẹ́ ẹ mọ̀ understand. Ewé ẹ̀yìn olóbe wà púpọ̀ púpọ̀, ṣànù dáadáa dáadáa dáadáa, ṣá sínú ilé, room temperature, jẹ́ kó dry. Alhamdulillah, ó máa tètè dry. Tó bá ti dry, store as powder, mọ́ fi mu tea, mọ́ fi ṣe tea. Tó bá ti bu síbí ọyọ kan, fi ṣe pure water méjì. So wàá ṣáà make sure pé o get, lẹ́yìn boiling, ṣe mọ̀ pé omi boiling yẹn máa reduce, make sure pé o get one cup. So one cup yẹn, tó bá ní kidney stone, wàá mú láàárọ̀, wàá mú nírọ̀lẹ́, wàá mú láàárọ̀, wàá mú nírọ̀lẹ́, wàá mú láàárọ̀, wàá mú nírọ̀lẹ́. Before 3 months, wàláhì, kidney stone yẹn ó máa break, kidney stone yẹn ó máa disappear. Àbákan náà, ó tún máa bá ó máa bẹ́ẹ̀ nourish kidney ẹ̀. Then lórí ewé ẹ̀yìn olóbe yìí náà, a ti rí tremendous success lórí UTI. The same method náà ni wàá fi máa lò, the same method mo ṣe explain UTI, that is urinary tract infection. Yes, ewé ẹ̀yìn olóbe, ewé ẹ̀yìn olóbe tí wọ́n ń pè ní kidney stone breaker. This is On Point by Two, using my words for others. Bye for now.